Bọ́kọ̀ bí òtún àbúyá ọkọ.
Òjòwúbìnrin aláṣẹ.
Ọmọ ọmọ bọ́kọ̀ bí òtún àbúyá ọkọ.
Òjòwúbìnrin aláṣẹ.
Òjòwúbìnrin ni ọ̀jọ́ kọ́ oníláárí gbogbo bọ́ǹsì ẹ̀ta ká sórí yín. Ẹ̀kọ́ lọ́mọdé ẹ lójòwú ló bẹ̀rẹ̀.
Àmì o.
Ìwà burúkú lòjòwú eléko bàtà tèèyàn tí ń bẹ lára ọkọ rẹ̀ kú. Níbi káwùpà mọ̀ bí ẹran àkúrà. Kábòlẹ̀ kàṣe bí èjì àárọ̀. Káwọ́ gbogbo èèyàn bẹ́ńtẹ́ bí ẹni tí ọ̀já máa hàn kankan làwọn obìnrin àtàtà tó ti wá sọ́dọ̀ ọkọ rẹ̀ ọ̀bá débẹ̀ mọ́.
Kò ní wá mọ́.
Òjòwúbìnrin ọ̀fọ́rogún ní kò sì mọ̀ pẹ́ni tí ọ̀bá lórogún ọmọ Olúwa rẹ̀ ò ní lọ́bà kan.
Kò ní àṣẹ.
Kọ̀lẹ́yẹlé bẹ́ẹ̀ ni ọ̀làdìrẹ, kọ̀lẹ́rìn ewúrẹ́ bẹ́ẹ̀ ni ọ̀làgùtà. Lóòjọ́ tí ọkọ rẹ̀ ọba sùndọ̀ rẹ̀, tọkọ bá lọ sí yàrá orogún, tọkọ bá lọ rè é sùn. Kò sì tún gbádùn mọ́ àwa dọ́bù náà fìtílà gàǹgà. Anílátàlẹ́ àná ọ̀rádìrẹ mi bu alo lórí burúkú ẹran mi gbé sùn.
Owú ní dà
A máa gba kọ́kọ̀kọ́ bí ẹran àyà ìwé. Àwò hàn hàn bí ẹran àyà lọ́jà. Bí òjòwú ti ń lọ níbọ̀ bí ẹran àyà mọ̀ọ́sù.
Lẹ́.
Òjòwú bá àràǹtà tán ẹ kọ́kọ́ ṣe bí ọ̀gbádùn ni. Ǹgbà tó bá kàkà pẹ̀wù bíi mẹ́ta pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo bọ́ bá rojú kókó kó àtúrúnú ṣuṣuṣu. Àjímọ́ sọ̀rọ̀ ẹ̀ bí ẹni tí ọ̀gbádùn. Bí òjòwú bá darí mísàn òun àyàsílẹ̀ onífá. Àgbọ̀nà ẹ̀bùrú wọlé alálùfáà, àwọn àtàkùrọ̀ wọlé aládàáńṣe. Àwọn òjòwú lọ́mọye ojú ilé àtọ̀nà ẹ̀bùrú tó wọlé oníṣègùn bí ẹni tó dùn yèyé tí ò rí jẹ.
Ọlọ́mọjà ológun.
Ọ̀rọ̀ gbogbo lòjòwú sọ́ọ́dì bínú. Ǹgbà tó bá ṣàwàdà dìjà náà jókòó lẹ́sẹ̀ ògiri akárùn kan bọ̀nù àfọwọ́lẹ́rán àmọ́ yẹn gbogbo èèyàn lódì.
Káàbọ̀.
Níjojúmọ́ nírìnrìn àánú bí ọmọ màlúù. Bí òjò òwú bá fẹyín jà fi pèjà. Túlétúlé asunkún lójú àgbà òjòwú akúnlẹ̀ márùn tán ẹlẹ́jọ́ wẹ́wẹ́. Aláròká elépèdé òjò oró. Ọ̀pọ̀lọpọ̀ ìpè pẹ̀lú ẹjọ́ àròkà ní lòjòwú fi ń sọ má dàbí kúndí ń sọ kórogún ìyá òun ní ń pọmọ.
Ọlọ́mọjà.
Ìwọ náà ló ṣe rárí àgbàyà tí ń fojoojúmọ́ bá ìyàwó ẹ̀gbọ́n ọkọ rẹ̀ jà. Ó dójúlé ìyàwó ọmọ rẹ̀ ó sì lè lọ. Agbábó ti léyàwó ọmọ ìyá rẹ̀ lọ. Ìyàwó àbúrò ọkọ ló ń tún bá ṣorogún. Òjòwú ọbẹ̀ bí jẹ́ òsì túnbọ̀ rẹ̀ jẹ́ ó tún léyàwó ẹni ọ̀yàn lálẹ́ lọ.
Yọ̀bọ̀ lọ́wọ́.
Òjòwú balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́ tán àwa boríbo ṣẹ̀ bí ìgúnnu àwérí tututu. Bọ́bá fún gèlè mọ́ tí ajókòó lẹ́sẹ̀ ògiri akarúnkún bọ̀nù kú gbẹ́ aṣọ́ra kèébí ẹ̀pẹ̀rẹ̀ àjòjúmọ́ nínú rẹ̀ èyí dùn.
Kàǹdì kàǹdì.
Níjojúmọ́ lójó wú rojọ́.
Ọba dúdú.
Níjojúmọ́ lójó wú rojọ́.
Ọba dúdú.
Níjojúmọ́ lójó wú rojọ́.
Ọba dúdú.
Ènìyàn tá ò bá fẹ́ nílé rẹ̀ jìnnà. Bílẹ̀ ọ̀rẹ́ bá ṣe mọ́kà mọ́lẹ̀ lọ. Ní ló mú mèrè jọ̀sí ládògbòmọ̀ṣọ́ ní Sátidé ọjọ́ 26 oṣù kejìlá ọdún 1970. Níjọ́ táwọn ọmọ alábẹ́dẹ́ fi ṣòkú ẹ̀gbọ́n wọn. Sọlọ́mọ́nù Àkànbí Ògèdìgí ọkọ̀ Adéròǹkẹ́ ikú mẹ́jà àkápò ọkọ̀ Àṣàbí.
Káàbọ̀.
Bàbá Àníkẹ́ bàbá àmà ó bàbá Ọmọlọ́lá bàbá àbẹ̀ ó bàbá mọ́tàbàjẹ́ bàbá ọmọ méjì bàbá Òkè Kúnlé aṣọ́rẹ́bí ẹ̀ nígọ̀ bàbá Òkè Ṣọlá. Bíṣọlá ti mojò bẹ́ẹ̀ ní mọ̀dá ọmọ ọ̀pádọ̀tún. Ikú ọtí, ikú ẹmu, ikú àgàdà ngírí, ikú àwọn ogun. Àmọ́ àmọ́ mọ́jà bàbá Òkè Kúnlé. Ọmọ ìyá kan ní arábẹ̀kẹ́dà àbúrà gẹ́gẹ́ bí aṣọ àbẹ̀kẹ́tọ̀ gbẹ́kẹ̀lé òní kú mọ́ ọ lọ́wọ́.
Àmín.
Bábẹ̀kẹ́ rẹ̀ ọba pàwàdà. Alábẹ̀dẹ Àkànní mápánú rẹ̀ dàbí ìbọn. Ìwà àbẹ̀kẹ́ bíbá lé rẹ̀ ń bá ń bínú ẹni mẹ́rin ní ọbẹ̀ lọ́wọ́ ẹ̀sìn.
Tani tani.
Lọ́ọ́ bá fún David Àlàó ọkọ̀ fóròkẹ́ ọmọ Fásunlé. Kó wí fún Támọ̀sí Àlàbí Akálà ọkọ̀ àwẹ̀rù. Àti Jèmí Ìṣàdélàkùn Àkànjí Adédìgí ẹlẹ́yinjú àánú ọkọ̀ ọmọ Gbọ́njú Bọ́lá aráalé Àjàyí aláròjìnlẹ̀ ohun gbogbo. Ǹgbà tó bá dàgàdà ń bá tán, àbìdúró sanpọnà bí ẹni rí po bàbá Adémọ́lá. Ọláwùyí Balógun Ìṣọ̀lá máa dẹ́rẹ́gbẹ̀bí ní ọbẹ̀ lọ́wọ́ ẹ̀sìn gbangba bí ọjọ́ kan rí bàbá Gbádégẹ̀sìn Ìṣọ̀lá Aláàfin ìṣàlẹ̀ àfọ̀n.
Àbẹ̀kẹ́ ọ̀gbọ́ báyìí.
Ẹ wá wò gbóró ìjọsìn jọ́sára alẹ́ àsùnkẹ́ ọkọ̀ Oyinládé fi ṣòkú ẹ̀gbọ́n rẹ̀. Bólówó ń dín wá níbọ̀ kìíní wá lọ́mọ olóyè ń wá gbogbo gbajúmọ̀ tí ń bẹ nílùú òòrè bí iṣẹ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn obìnrin àtàtà ń bẹ ń bẹ ǹjọ́ náà.
Àwa náà bẹ́ẹ̀
Àtẹ̀bí àtọ̀rẹ́ gbogbo wọn ló gbéṣẹ́ wámúwámú bẹ́ẹ̀ ni òṣìṣẹ́ ni tó débẹ̀ tí Ọ̀ pátápánú. Àkànní ọ̀tẹ́lú ẹgbẹ́ bẹ́ẹ̀ ni ọ̀bàjẹ́ lọ́ọ̀yẹ̀ kan gbogbo wájẹ̀ èèyàn di ajá mọ́láti. Amútímutí ọdí òye tọ́mọ́rún lé ọkọ Rèbékà. Kọ̀yẹ́ni lọ́pẹ́lẹ́ yìí dé ọ̀ pátápánú atakẹtẹpẹ tí dẹkọ́. Ikúrú fín ọbẹ̀ tí làṣùmọ̀rì. Ọbẹ̀ tó lé bonú tí mú ní pẹ́yìn ẹ̀kúnlé ọwọ́ ńlá. Ẹni tó bá ẹnìkan bá ń wúkọ́ tó bá jàtọ̀ ọbẹ̀ tí mo wí yìí kí á nìkan olúwa rẹ̀ ọ̀sán. Àtọ̀ ọbẹ̀ tí mo jẹ ilé Àkànní tó wo kọ́ tí ń bẹ lọ́nà ọ̀fun mi sàn. Aláàjì Kìlání Ìṣọ̀lá ọkọ̀ Sáràtù tó bá wọn wá ọbẹ̀ níjọ́ yẹn. Iní ṣàlàyé fún mi pé náà wo alábẹ́dẹ́ Àkànní ti rí kọjá ń tẹ́lẹ̀ kàn dáhẹ̀rẹ̀ gbogbo àwọn ṣẹ̀kànṣẹ̀kàn lọ́dà ṣẹlẹ̀ ńjọ́ náà. Ẹnìkan oṣù tó lóun ọ̀ṣẹ̀kàn Àkànní Ọlọ́run yìí wà ń tẹ́lú rẹ̀. Níbi tí ń gbé fàmàlà jẹ kánkán rògbàrògbà ọbẹ̀ lọ́wọ́. Olórí burúkú ọmọ bàbá tó dé pọ̀ ọbẹ̀ ṣẹ́wù rẹ̀gẹ̀dẹ̀. Ǹgbà wá mu tọ́ọ̀bù pẹ̀lú ọtí òyìnbó yóò tán ni mo bá forin àdúrà fọnù. Abẹ́bẹ́ gbérin ògún ẹ̀ ó pèrè àbẹ́ ògbérin.
Àgbè.
Kárọ̀ owó ló gbà kárọ̀ mọ̀ tẹ́yìn ṣe o. Kárọ̀ owó ló gbà kárọ̀ mọ̀ tẹ́yìn ṣe o. Ọjà rẹ̀ kárọ̀ owó ló gbà kárọ̀ mọ̀ tẹ́yìn ṣe o. Ẹni tá a fẹ́ là ń fẹ́ rí ọmọ Adégúnlọ́lá. A kì í ṣèyàn lójú ẹni tí ọba fẹ́ràn ẹni.
Àlèjì ọmọ.
Èmi ò lè máa ṣe kó gbà tí n ó dòde ọmọ oníbú adé. Mo ń relé Adétọ̀nà lè jí alágbẹ̀dẹ mọ́nìtọ̀nà lè jí ọmọ jìfáwù. Àgbẹ̀dẹ ni òjé wọn ọmọ ọlọ́lá ọmọ mòró ńkádé. Ọlá òjé wọn ọmọ ọ̀lálágbẹ̀dẹ. Bẹ́ẹ̀ ni òṣìbí dá gbé mọ̀kún máa dé mi wípé lò lórí omi kò síbi dá gbé mọ̀ṣá nígbà alẹ́ odò. Kò síbi dá gbé mọ́kọ́ yẹgíládé Adétọ̀nà lè jí bàbá Adéṣe kẹ́ ní alágbẹ̀dẹ ìgbà ọ̀fẹ́ owó nàkúbọ̀lé àrọ́.
Alágbẹ̀dẹ dáadáa.
Ọmọ ìyá rẹ̀ ó agbénákárí ògún lágbẹ̀dẹ àjẹṣeéṣe kò dùn ọmọ sàlámọ́tù. Ọmọ amúróńgádé àbíṣe dùn ní jàjàjà bí ọ̀rẹ́ ìtò. Ajémúnigbọ́hùn òdì ọkọ̀ Adébóyin tọ̀nà lóní bá abájà tán inú òdùn mọ́ ọmọ ìyá nígbàgbọ́.
Lóòótọ́ ni.
Ọ̀rẹ́ yìí máa kàn ó ọdẹ táyọ̀ ọmọ Òṣogbo ni. Ọmọ ìyá Àṣàmúlá alárò òjìlẹ̀ jura wa lọ ni. Ṣàwọn ẹ̀dẹ̀ Àkànmú adé ńdọ́ńkọ́ ṣé ń bẹ lálàáfíà ara.
Àkànmú Ayédùn.
Àti Ṣéwù Tìjání alágbẹ̀dẹ mọ́ aráalé àbẹ̀kẹ́ ọkọ̀ Ṣàfúrátù. Ṣéwù Tìjání bá mi tọ́jú ọ̀rẹ́ rẹ̀ Àkànbí ọmọ kiri. Aráalé òde èrè ọkọ̀ àṣìáwù. Àti jáńpátá kúkú Ògúndìran alálápàtà alálápàtà òkú sàmì ọ̀nà.
Alágbẹ̀dẹ òkè.
Ògùn ìbárojọ́ wọn ọ̀bájáde alálápàtà. Aráalé Àbíkẹ́ ọkọ̀ Bándélé alágbẹ̀dẹ òkè ilé ní Àjàní bàbá Ògúndípẹ̀. Adétọ̀nà àlèjì lónìí má gbàgbé yìí. Ilé Adétọ̀nà àlèjì ọjọ́ lé ìyá mi. Ọjọ́ lé ayọ̀ ọ̀gá rẹ̀ṣẹ̀ kejì ẹ̀ṣẹ̀ àrówó ńlá ṣẹ̀dùn ló kọ́. Òṣónú ilé òbejì rẹ̀ iye ọmọ táyé onínú rẹ̀ ní bẹ́ẹ̀dùn. Ọlámúlátù Àyọ̀ká awẹ́lẹ́gbẹ́ abọ́kọ̀sùn mọ́ kàkàkàkà ìyá ọmọ kàǹdé oge àbí ìṣọ́pá wọ̀jọ̀wọ̀jọ̀.
Káàbọ̀.
Máníjà mi Àrẹ̀mú ayé lọ́jà ló mú pa ní baálé rẹ̀.
Mọ́níjà dáadáa.
Àrẹ̀mú ní baálé Àyọ̀ká ọmọ eléégún kan tó kùn nànà àti jẹ́gun mu. Àyọ̀ká lọ́mọ olórìṣà kan òrìṣà kan tí wọ́n ń pè ní méjì rẹ̀. Ìjẹ́ lè mú mi dédé eégún nu. Níbi lórìṣà méjì ń gbé ń jiyàn ṣàbóyún lé òbí kan ṣoṣoṣo. Egungun lé òbí kù gbọ̀nà gbọ̀nà dí. Ọláboyún lé òbí dà ìwọ̀n lórúkọ. Ó ní bọ́bá dé, ó ní yóò bímọ náà ọmọbìnrin ni wọ́n ní kọ́ ṣe.
Káàtó máa
Èṣù tí ń bẹ lé òbí kù gbọ̀nà gbọ̀nà dí. Ọláboyún lè yí dà ìwọ̀n lórúkọ. Ó ní bọ́bá dé, ó ní yóò bímọ náà ọmọkùnrin ni wọ́n ní kọ́ ṣe.
Àbẹ̀kẹ́
Ọjọ́ wá yí ọjọ́ lóṣù bá yí oṣù. Àbóyún lé òbí bímọ méjì kalẹ̀ takọtabo níjọ́ kan oṣù. Ibẹ̀ wọ́n gbé sọmọ lóko kí wọ́n ó tó wẹ̀ mọ́.
Kò ní àgọ́.
Wọ́n ní kọ́mọ máa jẹ́ ìjì rẹ̀ ọmọ ṣèjì wáyé ara àṣokùn. Èèyàn tí ọba méjì rẹ̀ alóògùn ìṣòkùn ṣánpọ́nmọ́. Ẹni bá mẹ́dún jọ bí alóògùn ẹ̀dùn tí ń lórí igi tí ń bọ́lá yíyan tó tó àláwọ̀ òye. Àtètè dáyé òǹlẹ̀ gbálẹ̀. Àwòdì òkè yọ gbájú ọlọ́run ọba tán gbaná ìyàwó ẹ̀dùn bọ́ ọba jí ọ̀parí igi réfèrèfé. Àrè lọ́bẹ̀dùn nílẹ̀ lẹ́dùn mẹ́sàmọ́. Ẹ̀dùn mẹ́sà orí igi ju tilẹ̀ ẹlẹ́ lọ. Ẹ̀dùn láǹbẹ́ ẹ̀dùn ọ̀gọ̀dì ẹ̀dùn ọ̀la tó rira ìjìnlẹ̀ ọ̀la ń pa àwọn lẹ́rù ọmọ ọ̀dọ̀ òrìṣà. Ọ̀kan mo ní wọ́n bì Èjì lọ́wọ́ létọ̀ mi ara àṣokùn wẹ́niwẹ̀ni lójú orogún, èjì wọ̀rọ̀ wọ̀rọ̀ ní ojú ìyá rẹ̀. Ẹdun lọ̀rẹ́ lẹ́kíṣà ń la wa lájọ fẹsẹ̀ méjèèjì kó dé lẹ́kíṣà kúrò.
Ǹlẹ́.
Ó ní bùnmi kí n bá ọ délé. Èjì rẹ̀ ń gbọ́dọ̀ bá kì mí wọ́n padà lẹ́yìn rẹ̀. Èjì rẹ̀ àrà òkèlè. Ẹdun jọ bí ẹdun lára gbàgbàrún arọ́gbọ́dà mú ọmọ ọ̀kẹ́lẹ́ǹjẹ̀. Arọ́gbọ́dà mú ọmọ oṣù àgà. Arọ́gbọ́dà mú ọmọ ọ̀kẹ́ mẹ́ta. Èjì rẹ̀ àrọ́múdà ọmọ ọ̀dọ̀ òrìṣà. Kóńkó lómi orí ìgbágó ọjà rẹ̀ díẹ̀mí díẹ̀mí ní èjì rẹ̀ rí lórí ìyeyè.
Orí ọmọ méjì òbí ọ̀.
Èyí là kí odórí ìyeyè ló ṣe bí ọba. Ojú ni pókí bébí nìran bàbá ọ̀bọ ní èjì rẹ̀ mọ̀ méjì àjíjàdùn ẹ̀wà.
Ǹlẹ́.
Ìlú ní tiẹ̀ mẹ́ bàbá àwọn òwe. Òmí lẹ́sẹ̀ yìí bá gbégbére ojú sílẹ̀ àgbègbèrè ojú ni kú ti pani. À ń lẹ́dùn kágbó gẹ́gẹ́ lẹ́dùn mi dàkùn kágbó ẹnu ọgọ́jẹ ẹnu ọ̀làdórí rẹ̀ jì rẹ̀ àfàdàmọ́ kò sí.
Ọ̀là àlùbáríkà.
Ẹdún jọ bí ẹdun lọ fọ́ epo ní gbangba òkè èjì rẹ̀ mọ̀ méjì àbírù làgbà. Ẹdun ń bá regbó mo lè bẹ́dùn dégbò òbèjì rẹ̀ máa ń lọ sọ́nà àwèrè mẹ̀gùn. Mo lè bá ẹdun lọ́nà àwèrè mẹ̀gùn. Èjì rẹ̀ máa regbó ràn wọ́n padà lẹ́yìn ẹdun. Nítorí kò ní balùmọ̀ kọ́rọ́ yín gbó ìran ẹ̀ẹ́kẹta nù wọn. Agúnbíadé ẹ̀rí òru ẹ̀kẹta nú ọmọ ọ̀pọ̀lọpọ̀ gàrẹ́ tí mi lágbà orí èrè.
Fọ́yẹ́mú ẹ.
Ìdòwú ni bí àràṣẹ́ ọdẹ ajà kílẹ̀ fẹsẹ̀ṣẹ̀ṣẹ̀ bí epo àrá ní tòwọ́ ọdẹ àfàṣẹjà.
Ǹlẹ́.
Èlègún ìṣíkùn fẹ́jẹ̀ bàbá olúgbòde. Àgbègbòdà pọ́nrúdẹ̀jẹ̀ ẹ̀rú bàbá òkèwùsì. Ẹ̀yẹn wá òpọ́n yagba yagba lórí ògùn bàbá Ṣàngódàrè ẹ̀jẹ̀ bàbá yàgbé wíwẹ̀ rí ògùn bàlàbàlà.
Dáadáa ń bàbá wà.
Èèyàn tó bá na Ìdòwú àríjà fèjì. Ẹni bá na mọ́kànnà àríṣẹ́ tẹ́dùnú fi ní ṣe. Èjì rẹ̀ ọmọ méjì àbírù làgbà. Njọ́ wọn wẹ ọmọ méjì tán jọ wọn àmúrin wọn dá àmúrin wọn kọ. Nílé Ìdòwú ẹlẹ́ṣẹ̀ òkun. Agúnbíadé rí òru ẹ̀kẹta nú ọmọ ọ̀pọ̀ gàrẹ́ tí mi lágbà wòrí èrè.
Ǹlẹ́.
Gidigidi bàbá mi ń dòwú dádé òkú ẹ̀dá àrà ọba ń dòwú rẹ̀ dà túfọ̀ gidigidi.
Kí àbọ̀.
Ǹgbà wọn wá wẹ ọmọ méjì lọ́jọ́ ọ̀hún. Ẹ̀yin ẹ béèrè pé ta ni ẹgbẹ́ ọmọ méjì fún jọ́ ọ̀hún tí a ní ọmọ òun wo mọ́.
Ta ni?
Ibà torí ọmọ wáyé wá láàánú lójú la kọ́ ọmọ méjì fún jọ́ ọ̀hún ta ni ọmọ òun wo mọ́.
Ta ni jẹ́ bẹ́ẹ̀?
Tí ẹ bá gbé ta ní jẹ́ ibà torí ọmọ wáyé wá láàánú lójú. Lámúlẹ́dùn ayọ̀ká kẹ́ pọ́nmú tí ń bẹ láyà àwọn obìnrin ni. Níjọ́ wọn ò kó ọmọ méjì jáde àmúrin tí wọ́n dá àmúrin tí wọ́n ń pa wá lámọ̀lú ara tí wọ́n ń lù ń bẹ̀.
Bó ni wọ́n ń kọ́ bá mi?
Abẹ́bẹ́ péré èjì rẹ̀ ó péré àfẹ́ ò péré.
Àgbè.
Ìjó kí là ń jó nílùú Ẹ̀dùn.
Bẹ́ńbẹ́ là ń jó nílẹ̀.
Kíni méjì ń jó nílùú Ẹ̀dùn.
Bẹ́ńbẹ́ là ń jó nílẹ̀.
Kíni káyìn ń jó nílùú Ẹ̀dùn.
Bẹ́ńbẹ́ là ń jó nílẹ̀.
Kíni méjì ń jó nílùú Ẹ̀dùn.
Bẹ́ńbẹ́ là ń jó nílẹ̀.
Wọ́n kẹ́ni tó dúró pẹ́ẹ́kú dúró ẹ̀ ní bẹ̀rẹ̀ ṣèkú ìbẹ̀rẹ̀. Ẹ̀yin àjọkọ́lódé ẹ̀ mọ̀ gbọ́ ọwọ́ wa gbogbo èèyàn dọ́gbọ́ láti ilé àtòkèrè wá ẹgbẹ́ àgbọ̀dílé dìde mímọ́ fọyẹ́ mu. Àtọkùnrin àtobìnrin àtẹ̀wé àtàgbà tó dúró lóòró ẹ wá lórí bẹ́ǹṣì kẹjòkó níbí.
Kí ló tún dé lónìí bàbá mi?
Ẹ wá bá mi gbọ́ sọ̀rọ̀ yí ọgbọ́n òṣìṣẹ́ nìkan. Ẹ máa gbọ́ ẹ̀yin obìnrin bẹ́ẹ̀ bá fẹ́ relé ọkọ. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ wádìí ẹ̀ dáadáa. Kẹ́ ẹ má fọwọ́ ara ń ṣàyàn fẹ́ aláìlójútì ọkọ. Àtẹ̀yìn ọmọ ṣàmà rí ọlọ́kọ̀ ẹ̀ wà.
Àǹtí ẹ̀ gbọ́ báyìí.
Ẹ bá ní owó lọ́wọ́ tí ẹ bá fẹ́ bẹ̀rẹ̀. Ẹ farabalẹ̀ kí wọ́n bá yín wádìí ẹ̀ dáadáa. Kẹ́ ẹ má fọwọ́ ara ń ṣàyàn fẹ́ aya tí ọ̀gbọ́n tí màmá rẹ̀ ò ṣe lójútì.
Bọ̀dá ṣe gbọ́.
Ṣé gbogbo yín lẹ ti gbọ́ tarábìnrin àgbàyà tó ṣe máa rẹ̀ níyàwó ń jọ sí?
Àgbọ̀ nǹkan kan.
Ọmọ rẹ̀ sì lóyún ó bímọ méjì ń jọ kò ṣo nílé ọkọ.
Ẹ̀hẹ́n.
Ìyá ìyàwó wá repo ọ̀rá rú ọ̀rá yọ̀ ọ̀rẹ́ gúsí lọ́wọ́ ńjọ́ tí lọ́ọ̀ kí ọmọ rẹ̀ ní báríkà ọmọ. Ìgbà tọ́dọ̀ nǹkan tó dàbẹ̀ jùmọ̀ ọjọ́ 17. Abiyamọ rọ́mi gbígbóná gbọ̀nà àgbà lánàá bá lọ rè é wẹ̀. Kó tó darí sílé ìwẹ̀ dé ǹjẹ́ kókó yàrá kàkà kúkú lọ́kọ̀ọ̀kọ̀ rẹ̀ lórí ìyá rẹ̀.
Èé ṣe.
Dàpọ̀ Ìṣọ̀lá ọmọ ọlọ́dẹ níkọ̀ lára ẹ bá ń fojú níwọ̀rọ̀ yìí ń gbọ́talẹ̀ màlẹ́lẹ́bí.
Tó bá ṣe pé tèmi ni, ayé òní bàjẹ́ bàrùmọ̀ kí ìyá ìyàwó ọkọ fọmọ rẹ̀ pé wọ́n fẹ́ wọn. Ọkọ tí ń fẹ́ ìyá ìyàwó rẹ̀ lọ́jẹ̀bi lójú wa.
Àlàdé àgbà ọkọ̀ bínú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ń gbọ́talẹ̀ yìí rí dálẹ́bí rẹ̀.
Ló dé dájọ́.
Tó bá ṣe pé lérò ọkàn mi ni, abiyamọ tó ti léwẹ̀ dé lọ́bọ̀kọ rẹ̀ lórí ìyá rẹ̀, kò sì níyà rẹ̀ láṣìírí ọba tó mọ̀mọ́ ẹ̀ bọ̀nù. Ṣé ẹ rí abiyamọ tó pariwo ta tó ní kí fọ́yán
Pátá lára wò sí ẹrọjú ẹjọ́ lẹ́ẹ̀dá. Ẹ gbọ́dọ̀ mọ̀ sí ẹ̀ríjà obìnrin ẹni obìnrin ọ̀bàrà àríyá nírú òun òsì. Akíndẹ̀dẹ̀rẹ̀ ọkọ ìyàwó. Obìnrin bàrà ọlọ́ba do níbàjẹ́ lé àná. Bíyàwó bá lọ́gbọ́n nú, ó yẹ kó bínú fọkọ rẹ̀ lẹ̀ fún ìyá rẹ̀. Ìyá àgbà ìyá tí ń bá ọkọ ọmọ rẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́ tí ń lọ rè ṣeré ojú. Iná lọ́dẹ̀sọ ní bèrèbèrè ìdídọ́gbọ́n mú sọ́ọ̀lẹ̀ tí ọ̀ bá ṣọborí rẹ̀. Ìtàn rẹ̀ méjèèjì ńbẹ́lẹ̀ tọ́gbọ́n dòdòdò. Ọwọ́ lùgbàrà lè kọ́ pàtó. Ìyá ló ní bàjẹ́ Adélùmọ́wòye akẹ́jùyàn kan. Ìyá tó fìdí gbọ́kọ lọ́wọ́ ọmọ rẹ̀ lọ́jẹ̀bi.
Lóòótọ́ ni.
Abẹ́bẹ́ gbérin òpin ẹgbẹ̀rin àbẹ́ gbérin.
Àgbè.
Ọkọ dẹ̀dẹ̀rìn aya ọ̀gbọ́n.
Wéré di